Padà, that was My Darling by Tiwa Savage. Bẹ́ẹ̀ ni, fún gbogbo ẹ̀yin olólùfẹ́ tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa ní àkókò yìí, a dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan ni. Àmọ́ our program today is not for the young. Tí wọ́n tá bá ti parí ètò ilé, àwọn ètò pọ̀ lóríṣiríṣi táwọn ọmọdé lè lò. À ń bá àwọn tó ti tójú bọ́ wí, àwọn tó dẹ̀ ti tójú bọ́ ẹ ló ti tó àti máa.
Àwọn mummies là ń bá sọ̀rọ̀ báyìí.
Fine, we are young, but Yorùbá máa sọ pé kí a fọgbọ́lọ́gbọ́n ṣọgbọ́n àbí.
Wọ́n ní a fi ọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n. Nǹkan kan ṣáà kì í ṣe ṣá.
Okay, anyway, that's it. Oh, is that not that way? The way is not coming today.
Ń pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n.
Encyclopedia? No, torí pa jọmọdé, kọ́ máa rí wa torí pa jọmọdé, who are we to advise?
Ọmọdé gbọ́n. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n náà la fi dálé Ifẹ̀.
Àwa kàn ń sọ because research ti lọ. We have talked to people, we have talked to even older people, marriage counselors and all of that. And these were 10 things they could clear up for us. You can Google, you can check, just search 10 things to make sex sexier. You find it there. Really, that's it. Okay, now number two thing to make it very beautiful and worth the while. Make the mind and the body connection. Ìyẹn ni pé kí ọkàn wa àti ara wa kó wà ní ìṣọ̀kan. That's it. If your husband's mind is there and your mind is thinking of onígbèsè at the shop, I'm sorry, ó bọ́ bí àṣà Gbẹ́ngà Adébóyè.
Tí ọkàn lọ. Àbí kọ́kàn ẹ máa rò pé ọkùnrin tó ti ń kó sí orí ẹ̀bọ̀ ń sìn, kíyàn máa rò èso mọ́ ọdún sẹ́yìn.
Because even men, ọkùnrin máa ń like ẹ̀ tó yẹ pé tó bá ń bá wọn flow.
Ó máa ń jẹ́ Ó máa ń jẹ́
Some people even say that in terms of sex has a language, ìyẹn ni pé ìbáṣepọ̀ ní èdè tiẹ̀.
'Cause once
Tó bá ti ń gbé wá, ó ń gbé pàdé ẹ̀, ó gbé díẹ̀ nìyẹn. But if he's bringing it like this, east, and you're going west, my dear, you don't understand.
Ó yẹ níyẹn, obìnrin yẹn gan parẹ́ díẹ̀díẹ̀ ni. 'Cause òun náà máa.
Because and this thing is very important to even make us look younger.
Ó wà important. Younger.
That is the truth.
Bẹ́ẹ̀ni.
I know a woman who looks very old. She looks way older than her age, and I'm thinking, I'm like, oh really? Don't mind me, I didn't say that. But nǹkan tá à ń sọ yìí náà, when you have a mind and body connection, learn to speak with your spouse. Ọkùnrin, I know that àwọn ọkùnrin kan wà tó yẹ pé wọ́n máa ń fi pé kí ló wà ń bẹ̀ nípa ká ṣẹ̀ṣẹ̀ máa sọ. No, there are times that ó yẹ kẹ́yìn àti ìyàwó yín connect.
Àwọn ọkùnrin kan wà o, àwọn ọkùnrin kan wà dá mi tó jẹ́ pé wọn kì í wọn ní láti sọ, wọn tí ẹ̀ ní sọ pé kínní.
Wọ́n á kàn jábẹ̀ wọlé.
Gbogbo eré ọmọ pé ó lérè tí ọkùnrin máa ń bá obìnrin ṣe, ó lérè tó yẹ ká bára wa ṣe.
Ẹ láti put in the mood. That's a foreplay. It starts from there.
Bẹ́ẹ̀ ni, bó ìwọ ò báyàwó tiẹ̀ ṣeré, o kàn ṣáà ó ṣáà kàn nígbà tí àmúrò bàbá wọlé tó rẹ̀ ẹ̀, ó ṣáà kàn ragabu ìyá alágbájá, kò lè dùn mọ́ ìyá alágbájá nígbà tó ṣe.
Ìyá alágbájá, ó yá, lie down. Because ìyá alágbájá náà ní flavour.
Bẹ́ẹ̀ ni.
Yeah, we don't know if she likes strawberry or banana or vanilla.
Ìwọ mọ̀ nǹkan tó rí.
Tá bá ní ká sọ̀rọ̀ language ọkùnrin àtobìnrin, we need to constantly remind ourselves. Ọkọ tó fẹ́ obìnrin some maybe 12 years back. I know somebody who is married here for 12 years.
12 years.
Yes, I can say
12, 15 years, 18 years, 20 years.
Let's use the 12 years. If you have married your wife for 12 years, I'm not mentioning anybody's name. But if you have married your wife for 12 years, you need to know when her body is changing. You need to know when she's liking it. You need to know when she's not liking it. You need to know when to stop. O gbọ́dọ̀ mọ̀ pé okay, ah, tí alágbájá bá ṣe yẹn, ó ní direction tó lọ.
Tí alágbájá bá ti Tó bá ti ń rún ẹsẹ̀ pọ̀, tó ti fẹsẹ̀ ń kọ́ mi lẹ́sẹ̀.
Ẹ ó ti mọ. But some men are so insensitive.
Owó rẹ̀ ayé kò yé wọn.
But tá bá ní ká máa sọ lẹ́yọ kọ̀ọ̀kan ní méjì méjì ní mẹ́ta mẹ́ta bẹ́ẹ̀ yẹn, really, tá a bá sojú abẹ ní kò lè máa yé wa. Some men are insensitive. Báwo lọkùnrin ṣe máa ní tóun bá ti satisfy ara tòun?
Kí ló kọ òun àti ìyàwó?
You don't get it. Some men don't even know that women, àwọn obìnrin máa ń dé stage kan tó yẹ pé àwọn náà máa ń ṣèṣe bẹ́yẹn náà ṣe ń ṣe. There are some women who don't even, wọn ò tiẹ̀ mọ̀ bóyá obìnrin máa ń ní orgasm. They don't know what it's called.
Mo lọ́rẹ̀ẹ́ kan bẹ́ẹ̀.
That is the fault of your man.
Bẹ́ẹ̀ni.
Ẹ olóòrẹ́ kan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
She doesn't.
A máa bí mi á ní kẹ́ni, kí ni ìgbádùn tó wà ní ara pé báwo lẹ ṣe máa enjoy sex?
Kájọ bára wa ṣe.
Mo ní, "Ah, èmi ò bí èèyàn ṣe máa ṣàlàyé ẹ̀."
Such a, is she married? Ṣé o ti marry?
Ó ti má ilé ọkọ ló wà. Èmi ò mọ bí èèyàn ṣe máa ń ṣàlàyé.
She cannot gbádùn herself débi tó máa gbádùn tọkọ gan máa gbádùn ẹ̀.
Kò mọ bó ṣe ń rí, kò má dùn tó wà nù ẹ̀.
Ọkùnrin yẹn ló níṣẹ́ láti ṣe tábánikà wò, because now you are the man, especially taba now jẹ́ kí n digress lọ marriage. Ibi tẹ́mi ti subscribe older marriage nìyẹn. If you're a girl, you want to marry, don't marry your mate. Your mate might not have experience. You understand? Fine, tó bá jẹ́ pé mate tẹ̀tẹ̀ ti jọ gbàtà, you understand it, bó ṣe ń lọ ẹ̀, fine, but your mate might not have experience. If you go for an older man, definitely maybe 5 years, 10 years, ó ti làwọn kọ̀ọ̀kan kọjá tí wo ò tiẹ̀ mọ̀ rárá, then he will be able to put you through. But nígbà tọkọ bá tiẹ̀ wà insensitive anyway. So make mind and body connection. That is number two.
Three.
Now number three.
Swear off sex.
Number three.
Just sometimes I need a break.
Swear off sex.
Ìyẹn ni wípé it's not every time we continue to do and do and do and do. In fact, I have a friend that believes that téèyàn bá fẹ́ bímọ lèèyàn ṣe nǹkan téèyàn fẹ́ ṣe. But no, fine, ó ní nǹkan tó ṣe.
Ní ayé tá a wà yìí.
Alájà gan ti sọ fún mi rí pé ó ní nǹkan tí, ah, it will make you look younger, you look fresher, you look good, you be happy. You understand? Tó bá pàdé ẹ̀ títí bá ṣe hí.
Wàá kàn máa rẹ́rìn-ín ni.
Wọ́n rò wọ́n lo some kind of ìfọyín tó jẹ́ pé ah ah hí.
Inú á kàn máa dùn. Bóyá máa ṣe dá mi nìyẹn o.
Hi.
Bóyá máa ń ṣe é nìyẹn.
Of course, what do you expect?
Bóyá máa ṣe mí náà nínú mi kàn máa dùn.
We're adults.
Mo lè débi iṣẹ́ kí n gba Amy Smith.
Okay, now, so if you can do without it, téèyàn bá lè take a off for a while, take a break. You understand? Àwọn olóyìnbó máa ń pè ní celibacy. Take a break. Discover yourself, know your body, know what you like, know what you want, know what you don't like. Some men do, àwọn ọkùnrin kan máa ń ṣe àwọn escapades kan pẹ̀lú obìnrin tí wọn kì í like, but they can't complain. Complain. It is your body, you own it. So if somebody, téèyàn bá wá sí tó wá ń gún ẹ lọ́bẹ̀, tó ń gún ẹ lọ́bẹ̀, ó má complain. My dear, mortuary is your next parlour.
Kí ni ọ̀bẹ tó wà nínú nǹkan tá à ń sọ yìí? Owó ọ̀bẹ wo?
No now, as in tọkùnrin bá ń ṣe bóyá foreplay pé wọ́n ti fọwọ́ dẹ̀sgì, tọkùnrin yẹn wá lọ ń ṣe àwọn kankan tó ń dùn. There is pain. Ó máa ń dùn yàn gbà mí when the guy is not supposed to do something tó bá ṣe, wọ́n á wà mú mọ́ra ṣe.
Yes, yes, yes. You're right.
Ìyẹn náà rò bí ọmọ mi ó bá ṣe lọ. You are killing yourself, my dear, because tẹ́lómi bá ṣe fún ẹ again, ó dàbí àwọn tí wọ́n fipá bá lò pọ̀ rí ni. There is no, it will take them a lot of time. Tọ́n bá dáríjì ara wọn láti gbàgbé psyche yẹn, láti wash away, ó máa take wọn a lot of time láti adapt pé bóyá ọkùnrin tiẹ̀ tún gorí wọn.
Bẹ́ẹ̀ni.
So if you've had it a long, a long time, tó bá feel pé o ti ní it's not making fun anymore, take a break.
Yeah. Kó má ṣe mọ́.
Drink cold water. That means take a break. You can take a break for 4 months, 5 months. It doesn't kill. When you resume, you resume. Náà nìyẹn. Oh yeah. Of course, kò ṣe gbogbo ẹni tó ń jog lẹ́gbẹ̀ẹ́ títì ló ń ṣe sport.
4 months, 5 months.
Owó mọ́tò tán lọ́wọ́ ẹlòmíì ni.
Dami.
Àmọ́ so tó bá take a break, ìwọ gan fẹ́ bá rẹ sọ̀rọ̀ ni pé oh yeah, everybody take shit.
Dami. 4 months, 5 months.
It's possible. 6 months.
It is. It is. It is possible.
Even a year, you can do it.
It's I,
Oh my God.
yeah, it's possible, but I can't do it. Kì í ṣe pé bóyá mi wá lè sọ o, bóyá ẹni tí mò ń fẹ́, bóyá ẹni tí mò ń fẹ́, why I can even do 2 months.
No, no. Ẹ jẹ́ ká wà factual, kò ń ṣe everybody. But can you do 2 weeks? Oh, but 2 months is the max tó lè ṣe.
I can, don't ask me that question. Nǹkan tí mo mean ni pé ó ti pẹ́. No, fún obìnrin èmi, 8 weeks.
If 2 months is just 8 weeks. Just Monday to Sunday, Monday to Sunday, Monday to Sunday, or Sunday to Monday.
I can do I can I can even do more than that.
Uh-huh.
Tọkọ èèyàn bá travel nǹkan bí ẹni tó ń fẹ́, ó travel, kò sí Nàìjíríà, ó travel, ó dẹ̀ lè rí, kò sí nǹkan tó máa ṣe náà.
Of course, yes. Yeah.
Èèyàn máa fara mọ́ náà ni pé tó bá dé. So ìyẹn wà bọ̀ tí ẹ pọ̀ kọ́ mi, ẹni tí mò ń fẹ́ ò travel, tó wà tájọ́ ríra wa, tí ò gbọ́ ni dé, bóyá Àbújá lówó ẹ̀mí wà lẹ́kọ̀ọ́, kí ló fẹ́ ná mi?
Tí ò gbọ́lidé. What are you telling me? Ọkọ̀ débẹ̀. Ọkọ̀ débẹ̀. Àní tó bá tiẹ̀ fẹ́ wọ plane, ọkọ̀ tún débẹ̀.
Plane débẹ̀ láàárín lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọkọ̀ ojú omi tún débẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọkọ̀ ojú omi ò dábùjá o, òbí ló fẹ́ gbà, kò sókun l'Àbújá.
Ṣé kò sómi láàárín kan? Ok, kò sáwọn òkun kan láàárín kan. Ok, so let's leave it at that. But omi débẹ̀.
Omi ò dábùjá, kò sókun l'Àbújá, kò sọ́sà l'Àbújá.
A ṣe fẹ́ fa Bar Beach lọ sí Àbújá, wọ́n má kíá, there is nothing we cannot do.
Ẹ̀hẹ́n, ìyẹn ló máa sọ. Jẹ́ padà sórí.
Omi yẹn ti pọ̀ fáwa lẹ́kọ̀ọ́, jẹ́ ká fa díẹ̀ lọ àwọn Maiduguri, Àbújá kan ní beach.
Obìnrin èmi ò lè dúró ọ̀sẹ̀ 4, ọ̀sẹ̀ 3, kò lè dúró. Èmi kọ́ ni mò ń sọ o.
But really, oh, on this note that we are doing adult talk, there are some, is it even good? Sexual toys, àwọn nǹkan tá a máa ń lò. I know some people now will say, I will be like, don't see me as a bad person.
Sorry,
We are just looking out to how we will help ourselves.
you are not bad.
That is it. Púpọ̀ náà àwọn èèyàn after this program mọ̀ pọ́n máa pè mí àti àti dábì bọ́ọ̀lù ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀, we're adults, ẹ jẹ́ ká sojú abẹ níkò. When you go for marriage counseling, they might not tell you.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But you need to know that it is important.
But Debbie, let me ask a question.
So, okay, back to these toys. Are they bad?
Me, in my own opinion, I don't think it's good.
In your own opinion, let's not be opinionated. You don't think it's good.
It's good. Yeah, it is bad.
That means it is bad.
It is bad.
Okay.
It is bad.
Okay.
Àwọn òyìnbó tó ń ṣe, ó ní nǹkan tí wọ́n ṣe.
Why is it bad?
Nígbà tí èèyàn bá sì wò pé mo ṣì lọ́kọ láyé, tí ọkọ ẹ̀ ò tí ì kú, listen, ọkọ ẹ̀ travel, maybe torí pé mi dẹ̀ mi lè ṣe ṣá, nítorí pé mi ò nífẹ̀ẹ́ sí.
No, in the context of ọkọ ẹ travel.
Dá mi tí ẹ dúró náà. Bí nǹkan tá à ń sọ, ìbọ́kùnrin ti wà ní studio yìí, bọ́ ṣe ń wọlé láàárín wọn, pásítọ̀ tún wá ní wọn. Nítorí pé àwọn kan wà.
He's not a pastor, he's a gospel artist. He sings for God.
Gospel artist, gospel artist, pastor, nǹkan inú Bible lọ ti máa yọ ọ̀rọ̀ jáde.
Minister.
We are going to talk why, why, why ní church.
Why?
Dami, you are laughing. Ní church, ní church.
I'm loving.
Wọ́n ní pé ọkùnrin àti obìnrin wọn gbọ́dọ̀ wọn tí mú ara wọn kó tó fẹ́ra wọn wọlé. Wọn tí gbọ́dọ̀ mọ́ra wọn.
Wọn ò gbọ́dọ̀ súnmọ́ra.
That is church, but now kí ni church máa ṣe sí tí bí báyìí ò bá wà alright? But n tí church máa ṣe sí ẹ̀, mo sọ pé gospel artist wa wọ́n á lè bá wa dá sí.
Nǹkan tí bàbá tó bá ti wọlé, wọ́n bá wa sọ.
Ladies and gentlemen, we are going to go and bring our guest. Pium, we're coming.